Hallelujah. We give him all the praise. Yeah, if we want to continue singing worship today, we will not, it won't be enough. But we can't be doing this alone. We have to give him all the praise. We're going to return all the glory back to him. And the deliverance in praise. So a lot of people are watching us all over the world. They have to gain and be healed in our praise. Hallelujah. Amen. Amen. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa. Listen. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tó ju gbogbo alágbára lọ ní, ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye. Máa jọba lọ, Olúwa, ó yá, máa jọba lọ o.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa.
Ṣá máa jọba lọ.
Máa jọba lọ, Olúwa.
Olúwa lọ.
Máa jọba lọ, Olúwa.
Ọba ọba ní o.
Ọba tá kò lè rọ̀ lóyè o. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o.
Máa jọba lọ.
Máa jọba lọ, Olúwa.
Hallelujah. Máa jọba lọ, Olúwa. Nínú ayé mi o, máa jọba lọ, Olúwa. Let there be healing, deliverance outside there. Máa jọba lọ, Olúwa. Ah, ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun máa ní, ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa. Come on, join me sing out.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa.
Only you deserve all the glory.
Máa jọba lọ, Olúwa.
Hallelujah.
Máa jọba lọ, Olúwa.
Eh,
Ọba tá kò lè rọ̀ lóyè o. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa.
You know this. Ọlọ́run tí a kò lè dá dúró.
Mo gbé ọ ga o.
Ọlọ́run tí a kò lè dá dúró. Ó ti ń ṣiṣẹ́.
Mo gbé ọ ga o.
If you are sick there, it is Him. He is healing you. Hallelujah. If you are poor, the richest man in the world is here to give you all what you desire. Hallelujah. Ọlọ́run tí a kò lè dá dúró tó bá fẹ́ ṣiṣẹ́.
Mo gbé ọ ga o.
He's now, he's working there. Kábíyèsí Ọlọ́run wa.
Mo gbé ọ ga o.
Ó rìn lórí omi kò má dẹ̀ fara kún mi. Kábíyèsí.
Mo gbé ọ ga o.
Ọlọ́run tí a kò lè dá dúró. Bàbá mímọ́.
Mo gbé ọ ga o.
Ó yá, sọ pé carry me dey go, Jehovah carry me dey go, dey go. Hey.
Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Hallelujah. Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
Carry me dey go, Jehovah carry me dey go, dey go, dey go.
You are worthy, worthy of our praise. You are the Most High. You are worthy.
You are worthy.
Hallelujah.
Worthy of our praise. You are the Most High. You are worthy.
In every situation, you are worthy, Lord. No matter Praise. You are the Most High. You are worthy. You are worthy. Worthy of my praise. You are the Most High. You are worthy. You are worthy. You are worthy of our praise. You are the Most High. You are worthy, Baba.
You are worthy, worthy of my praise. You are the Most High. You are worthy.
Ẹ̀yin ló yẹ láti gba ògo, ẹ̀yin máa ní yíyẹ, Ọlọ́run mi. Ẹ̀yin ló yẹ láti gba ògo, ẹ̀yin máa ló yẹ. Ẹ̀yin ló yẹ láti gba ògo, ẹ̀yin ní yíyẹ, Ọlọ́run mi.
Ẹ̀yin ló yẹ
láti gba ògo, ẹ̀yin ní yíyẹ. Ẹ̀yin ló yẹ láti gba ògo, ẹ̀yin ní yíyẹ, Ọlọ́run mi. Ẹ̀yin ló yẹ láti gba ògo, ẹ̀yin ní yíyẹ,
Otu aka Chineke m bịa e.
Agidigba e, agidigba e.
Are you dancing unto the Lord? Oh yeah, give him praise. Come on, give him praise. Dance unto the Lord. Dance, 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 dance. Otu aka Chineke m bịa e.
Agidigba e,
Agidigba.
Agidigba e.
Otu aka Chineke m bịa e.
Agidigba e,
Agidigba, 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 agidigba. Otu aka Chineke m bịa e.
Agidigba e,
Now look at this. I'm trading my sorrow. Come on. I'm trading my shame. I'm laying it down for the joy of the Lord. I'm trading my sickness. I'm trading my pain. I'm laying it down for the joy of the Lord. We sing,
Yes, Lord, yes, Lord, yes, yes, Lord. Yes, Lord, yes, Lord, yes, yes, Lord. Yes, Lord, yes, Lord, yes, yes, Lord. Amen.
Hallelujah. Come on. Èdùmàrè ga jù ayé lọ.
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 Ó ga jù ayé lọ.
Èdùmàrè ga jù ayé
Ó ga, ó ga, ó ga jù ayé lọ.
Èdùmàrè ga jù ayé
Ó ga, ó ga, ó ga jù ayé lọ.
Èdùmàrè ga jù ayé
Ó ga, ó ga, ó ga jù ayé lọ.
Èdùmàrè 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 ga jù ayé lọ.
Elédùmarè ga jù ayé lọ.
Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga jù ayé.
Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga jù ayé.
Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga jù ayé.
Èdùmàrè ga jù ayé lọ.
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 Sọ pé ó kọjá ìmọ̀, ó kọjá òye, oore t'Olúwa ṣe, ó kọjá ìmọ̀.
Ó kọjá ìmọ̀, ó kọjá òye, oore t'Olúwa ṣe, ó kọjá ìmọ̀.
Ó kọjá ìmọ̀, èyí kọjá òye ènìyàn. Oore Olúwa, ó kọjá ìmọ̀.
Ó kọjá ìmọ̀, ó kọjá òye, oore t'Olúwa ṣe, ó kọjá ìmọ̀.
Ó kọjá ìmọ̀, èyí kọjá òye ènìyàn. Oore Olúwa, ó kọjá ìmọ̀.
Ó kọjá ìmọ̀, ó kọjá òye, oore t'Olúwa ṣe, ó kọjá ìmọ̀.
Mi ò mọ bí tó fi fẹ́ràn mi. Mi ò mọ bí tó fi fẹ́ràn mi. Tími, mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi. Kí ló wí?
Mi ò mọ bí tó fi fẹ́ràn mi.
I don't know.
Mi
Fi dá mi sáyé. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi. Mi ò mọ̀,
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Thank you, Jesus.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
I don't know.
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀.
Come on.
Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
Now sọ pé, come on. When you see me dance, I dance like a winner, my.
When you see me dance, I dance like a winner.
Are you dancing? Dance, dance, and let all your sorrow play away. Dance. When you see me dance, when you see me dance, yeah, let's go.
When you see me dance, I dance like a winner, man.
When you see me dance, when you see me dance, yeah, eh.
When you see me dance, I dance like a winner, man.
When you see me dance, gonna dance like a winner, my.
When you see me dance, I dance like a winner, man.
When you see me dance, I dance like a winner, my.
When you see me dance, I dance like a winner, man.
Now, How can you go touch the neighbor? I go sing like this. Hallelujah. Ó tọ́pẹ́. Ó màmá tọ́pẹ́ o. Touch him. Òré Jésù. Ó tọ́pẹ́. Ó tọ́pẹ́. Ee.
Ó tọ́pẹ́.
Everybody there.
Ó màmá tọ́pẹ́ o.
Now touch him and tell him. Tell him ó tọ́pẹ́ now.
Òré Jésù, ó tọ́pẹ́.
Ó tọ́pẹ́. Ó tọ́pẹ́.
Ó tọ́pẹ́. Ó màmá tọ́pẹ́ o. Òré Jésù, ó tọ́pẹ́.
Ó tọ́pẹ́. Ó tọ́pẹ́. Ó tọ́pẹ́.
Ó tọ́pẹ́.
Ó tọ́pẹ́. Ó tọ́pẹ́. Ó tọ́pẹ́. Ó tọ́pẹ́. Ó tọ́pẹ́. Ó tọ́pẹ́. Ó tọ́pẹ́.
Òré Jésù, ó tọ́pẹ́.
Ó tọ́pẹ́. Ó tọ́pẹ́. Ó tọ́pẹ́.
Ó tọ́pẹ́. Ó màmá tọ́pẹ́ o. Òré Jésù, ó tọ́pẹ́.
Ládùúgbò. Kábíyèsí ìwọ lolúwa. Kábíyèsí ìwọ lolúwa. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí ìwọ lolúwa. Eh.
Kábíyèsí ìwọ lolúwa. Kábíyèsí ìwọ lolúwa. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí ìwọ lolúwa.
Unquestionable, you are the Lord. Unquestionable, you are the Lord. Unquestionable, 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 you are the one. Hey.
Unquestionable, you are the Lord. Unquestionable, you are the Lord.
Hey.
Unquestionable, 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 you are the Lord.
I will exalt you, Lord. Come on.
For thou hast lifted me above my enemy.
Hey.
Your banner over me is love.
Hey.
I will exalt you, Lord.
Thank you, Jesus. Thank you.
For thou hast lifted me
Above my enemy.
above my enemy.
Come on.
Your banner over me is love.
I will exalt you, Lord. For thou hast lifted me above my enemy. Your banner over me is love. Come on, sing. I will, Lord.
I will exalt you, Lord.
For thou hast lifted me.
For thou hast lifted me
Above my enemy.
above my enemy. Your banner over me is love.
Oh yeah, everybody look, look, see what the Lord has done.
Everybody look, look, see what the Lord has done.
Oh yeah, look, come on, let's go. Oh yeah, look, look, oh yeah, look, look, come on. Oh yeah, look, look, oh yeah, look, look, ay, look, look, oh yeah, look, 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 look. Everybody look, look, see what the Double, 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 double. Everything na double, double. Come on.
Na double double.
Everyone na double, double.
Na double double.
Everything na tear leather, tear rubber.
Na tear rubber.
Everything na tear rubber. Come on.
Na tear rubber.
Everything na tear rubber. Hey.
Na tear rubber.
Your blessing na tear rubber.
Na tear rubber.
Your miracle na tear rubber.
Na tear rubber.
Your miracle na tear rubber.
Na tear rubber.
Your miracle na tear rubber.
Na tear rubber.
Who is on the Lord's side? I want to know.
I am on the Lord's side.
Hallelujah. Hallelujah. Who is on the Lord's side? I want to know.
I am on the Lord's side.
I say na blessing na double double. Hey.
Na double double.
Na miracle na double double.
Na double double.
Na blessing na double double.
Na double double.
Na blessing, blessing, your blessing, yeah.
Na double double.
Your blessing, blessing, your blessing.
Na double double.
Your blessing na double double.
Na double double.
Yeah. Òun tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá ṣe é láṣẹ pé. Òun tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi, bàbá ṣe é láṣẹ pé. Olúwa.
Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ pé. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé.
Ó ti ṣe, ó ti ṣe.
Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀.
Olúwa.
Bàbá ṣe láṣẹ pé.
Olúwa, Olúwa.
Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wa. Bàbá ṣe láṣẹ pé.
Ọlọ́run àgbáyé o.
You are mighty.
Ọlọ́run àgbáyé o.
You are mighty.
Ṣebí wọ́n ló fojú ọ̀run.
Ṣaṣọ́bùrà.
Ṣebí wọ́n ló fojú ọ̀run.
Ṣaṣọ́bùrà.
Ọlọ́run àgbáyé o.
You are mighty.
Ọlọ́run àgbáyé o.
You are mighty.
Kábíyèsí tó wà lójú ọ̀run.
You are mighty.
Bàbá tí ò bá aṣọ fẹ́.
You are mighty.
Farakọya ẹja lójú ó ṣe láṣẹ pé.
You are mighty.
Òkèrè kí ajípọ̀jọ ìkúdà.
You are mighty.
Ṣe bẹ́yìn ló fojú ọ̀run.
Ṣaṣọ́bùrà.
Ẹ̀yin ló fojú ọ̀run.
Ṣaṣọ́bùrà.
Ọlọ́run àgbáyé o.
You are mighty.
Ah, ó wá, ó yẹ, ó yẹ, ó yẹ ká gbéga.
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 Ó tóbi, ó tóbi, ó yẹ ká gbéga.
Ó yẹ, ó yẹ, ó yẹ ká gbéga.
Kábíyèsí ni ó tóbi fẹ̀fẹ̀, ó yẹ ká gbéga.
Ó yẹ, ó yẹ, ó yẹ ká gbéga.
Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ ká gbéga.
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 Ó yẹ Nígbà tí mo wẹ̀ láyé,
Èmi á yìn bàbá.
ẹni tí kò lè yìn bàbá.
Òkú gelete.
Olówó lọ́wọ́ kò lè yìn bàbá.
Òkú gelete.
Onímọ̀ láyé kò lè yìn bàbá.
Òkú gelete.
Onílágbára kò lè yìn bàbá.
Òkú gelete.
Olówó kò lè yìn bàbá.
Òkú gelete.
Ah, ọba onílé ayọ̀.
Mo gbéga. Ọba ẹlẹ́rù ní ẹgbéga.
Ẹgbẹ́ga.
Ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ọba onílé ayọ̀ ẹgbéga. Ọba ẹlẹ́rù ní ẹgbéga.
Are you there? You cannot give him praise. Ah, it's a shame. You know the reason why you are alive. Hallelujah. Ọba onílé ayọ̀ ẹgbẹ́ga. Ọba ẹlẹ́rù níyì ẹgbẹ́ga. Ẹgbẹ́ga.
Ẹgbéga, ẹgbéga, ẹgbéga.
Eh,
Ẹgbéga, ẹgbéga, ẹgbéga.
Ọba.
Ọba onílé ayọ̀ ẹgbéga. Ọba ẹlẹ́rù ní ẹgbéga.
Ó ṣohun tuntun láyé tí kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà ó. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró.
Gbogbo aráyé ẹ wá bá mi yọ̀. Ẹ wá wo tí Jésù mi ṣe, mi ò ṣàìsàn, mo gbé mi lọ sí hospital. Ẹ wá wo tí Jésù mi ṣe o. Tó bá ṣe wọ̀ ni wàá gbowó lọ́wọ́ mi, ṣó mọ bẹ́ẹ̀.
Ó ṣohun tuntun láyé mi, kò dáwọ́ dúró.
Àánú.
Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi, kò dáwọ́ dúró.
Aráyé ẹ wá bá mi. Hallelujah. Thank you, Jesus. Tó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Tó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Tó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sùn. Onídúró mi, ẹ ṣé o. Onídúró wa, ẹ ṣé o. Onídúró wa, ẹ ṣé o.
Tó bá ṣe èèyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀. Tó bá ṣe èèyàn ló dúró ni wá ti sá lọ. Tó bá ṣe èèyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀. Onídúró mi, ẹ ṣé o.
You are Alpha
and Omega. We worship you, our Lord. You are worthy to be praised.
We give you all, we give you Lord.
We give you
Worship you.
We worship you, our Lord. You are worthy to be praised.
Worship you, Lord.
We worship you, our Lord. You are worthy to be praised.
Hallelujah. Thank you, Jesus. Father, in Jesus' name. Father, in the mighty name of Jesus.
Amen.
Almighty and everlasting King of glory, the Ancient of Days, the Lord that answered by fire, we are here to say thank you, Jesus. We are here to say we return all the glory back to you. Thank you for your mercy. Thank you for your favor. Thank you for all our viewers there. Thank you for a lot of people that needs your help. Thank you because you've assisted them. Thank you because you have rendered the help. Thank you because you have met their needs. Father, we thank you, Jesus. As a lot of people will be watching, keep on watching these songs. We pray, Father, you answer their request in the name of Jesus.
Amen.
Next edition will be more powerful in the name of Jesus. Thank you because you have answered our prayer. For in Jesus' name we have prayed.